Níbi táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ti fẹ́ẹ́ fipá mú àwọn kan wọnú ẹgbẹ́ lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn márùn-ún kan: Peter Odúmọ́lá, ẹni ọdún 19, Promise Benjamin, ẹni 20 ọdún, Emmanuel Ikechukwu, ẹni ọdún 19, Richard Adu, ẹni ọdún 18, àti Abdullahi Nasiru, ẹni 20 ọdún. Agbègbè Ajégúnlẹ̀ níjọba ìbílẹ̀ Ajérọ̀mí Ìfẹ́lódùn nípínlẹ̀ Èkó ni wọ́n ti mú wọn. Aláròye gbọ́ pé ẹ̀sùn ṣíṣe ẹgbẹ́ òkùnkùn àti fífipá mú èèyàn wọnú ẹgbẹ́ ni wọ́n fi kàn wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù keje yìí, sọ pé àwọn kan ni wọ́n ta iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Tolú lólobó pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún wà nínú ọ̀kan lára àwọn yàrá tó wà nínú òtẹ́ẹ̀lì náà lọ́jọ́ Àìkú Sannde yìí, tí wọ́n sì ń múra láti fipá ṣe ìbúra fáwọn ọmọ ẹgbẹ́ tuntun, ṣùgbọ́n tí onítọ̀hún kò gbà fún wọn. Gbàrà táwọn ọlọ́pàá gbọ́ sọ̀rọ̀ náà ni wọ́n ti ta mọ́ra, tí wọ́n sì gba òtẹ́ẹ̀lì ọ̀hún lọ. Ẹnu ìbúra ọ̀hún ni wọ́n wà tí wọ́n fi tẹ gbogbo àwọn tí wọ́n bá nínú yàrá ọ̀hún pátá, tí wọ́n sì tún gba ẹni tí wọ́n fẹ́ẹ́ fipá mú wọnú ẹgbẹ́ náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Ìdòwú Owóhùnwà, ní kí wọ́n fi àwọn èèyàn náà ṣọwọ́ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti àwọn ọ̀daràn. Bákan náà ló rọ àwọn aráàlú pé kí wọ́n tètè máa fọ̀rọ̀ àwọn ẹni tí ìrìn ẹsẹ̀ wọn kò bá mọ́ tí wọ́n bá rí lágbègbè wọn tó àwọn létí ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.